Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
For Oluwakemi Oluwambe, I find you in my court. How many of you laughing here? How many of you laughing here? Sister Toyin Dogogan, I'm greeting you. Welcome, my sister. How many of you laughing here? Sao Ashabi baby, you are find 500 stars. 500 stars. I will find you. I will find you. Naomi Favor, you are fined. I will find you 500 stars for on this court. You can't joke with me. Are you kidding me? Are you kidding me? Eh? Modina Adebimpe, you are fined 500 stars for this court. You are laughing inside my court. You think I'm play with you? Huh? Eh? You think I'm who is correcting me there? Yeah, Fin Bamidele, you are fine. You are fine. You are quoting my English. You want to tell me that I don't go school before person go be a senior advocate of Nigeria? You will, hey, all these people is like there is no meaning about lawyer and baby lawyer. I am a senior advocate of fracas. Yeah, I you, I don't find you again. I don't find you again. I don't find you again. Because when I see that some is crying second day that they lock lawyer inside, who they lock, who then call, which money they collect, which money they collect. Dorcas ó gba owó senior advocate of Nigeria lọ́wọ́ àwọn ènìyàn, ṣùgbọ́n you go call baby lawyer and you are come twist it for us. Yeah. Princess Florence, Frank Bale, you are fined for 1,000 stars for you to laugh in my court. From Bale, you are fined 1,000 stars for you to laugh in my court. Can't you see? Can't you see? We said five case, five cake. Eh? Yeah. Now, for Dorcas to torment Lizzy Anjorin life. Okay. He accepts. He accept. He accept. From Bale, you accept. You are a good man. You are a good man. For you, Dorcas, to torment Lizzy Anjorin, you need to give Lizzy Anjorin that £17,000 you have mentioned to Lizzy Anjorin. That is number one. You will sit down, you will lie down, and Florida, she will sit down on top you. Now, let me come assure you, no matter how you roll in that Nigeria, no matter you roll in anywhere, I will send my police to go everywhere to find you for me. You need to fojú ba ilé ẹjọ́ for that. Did you know how many houses you are spoiling?
Did you know how many people's life you are Pafuka? Because Fola Anikulapo sing Pafuka Nafe, Pafuka na filling station, Pafuka Nawa. Folusho Titilayo, you are welcome. I see one case about person that Lizzy Anjorin answer yesterday. The person Lizzy Anjorin is really answer yesterday. Did you know how the person is actually put his mouth on the matter that will not concern her? When we are talking about Lizzy Anjorin, we that we are not have what Lizzy Anjorin have, we are abusing her. That one is allowed, she. But when we are talking about Lizzy have husband, is it all these people have husband as well? Is it all these people have the thing where they have accused Lizzy Anjorin for? Is it they have? Then they abuse her. Yoruba said, tí ojú akátá bá léwó is not ẹnu adìyẹ ló yẹ ká ti gbọ́. Ọmọ mi tó sátúnṣàn. Are you trying to abuse me? Adenike Abefe, welcome. Ọmọ mi tó sátúnṣàn. Are you trying to abuse me? Don't try that in my court. Aisha Fumi, you are a fire in my court. Objection sustained. Lizzy Anjorin, we are abuser. Lizzy, there's money anywhere. Lizzy, there's no money. Lizzy is renting motor. Lizzy is renting this is from past 5 years. It's not 5 years. So the way we are abusing her past 5 years. We are abusing her. She is renting motor. She renting motor. She renting motor. Up till now, she still renting motor. But people that have that money, there is no motor. And then tell us them buy motor. Then promise us them build house. Then tell us them want to carry them London. Then tell us even they want to bring chair come from Turkey. Hello? Then tell us Fola, we dey sell gold. Fola, he will get a motor, a delivery motor by her own. Where is all this now? You people can't you analyze this thing? You people can't you understand this thing? Hmm? You people think everybody daft like you people. Ṣé the person wey they don give up to 200 million? Fola wey people don give up to 200 million. No house, no anything. Abi anybody no hear where Fola dey shout, "I need motor"? Ìyá mi alálùbáríkà, "I need motor." Now you people wan come dey talk, wan come dey popo us for here. You people wan come dey talk for here, wan come dey popo us for here. Legba, soft on this English. Okay, I don't know. Some people is here, there is no hear English. That's why there is fear of my English. Okay. I hear. Àdùnní Òkìkíọlá. Wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ English. Wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ English.
Okay. A jẹ́ pé jẹ́ kí n change ẹ̀ sí Yorùbá nìyẹn. Ọ̀ gbọ́ English. When people don't hear English, they will tell you don't speak English. That is it. What I can see now, I know Adunni Okikiola sef don't understand my English. That means Adunni Okikiola sef, I don't think Adunni Okikiola hear English well well. I don't think. When people don't hear English, they will use stylishly. Like Adunni Okikiola says now, they will use stylishly. You see the stylishly? Legba, the heat is too much now. Hmm? Olórí, olórí, mo dúpẹ́ Ọlọ́run. I don't understand English. So now, wọ́n ti ní English yẹn pọ̀ jù, wọ́n ní ó pọ̀ jù. Ẹ wo ọ̀rọ̀ Fọlá yìí pẹ̀lú ọ̀wọ́n ọ̀rọ̀ ìyá àbèjì and co. Ìwọ tó o bá tún sì gbé orí ẹ sílẹ̀, tó o tún sì gbé orí ẹ sílẹ̀ ẹ wípé kó fi ẹ gba owó tó ò ní rí, ìwọ ló dẹ̀ mọ̀. Tó o bá fi ra ẹ sílẹ̀ tó fi ẹ gba owó tó ò ní rí. Class captain gbogbo Lizzy Warrior, welcome. Ẹ náà fi ènìyàn ẹ fi wọ́n gba owó. A ò dé rí lára wọn. Ẹ wá ní wọ́n gba ilé fún àwọn kan. Lẹ́gbàá, I think Yeye Jane that other only Yeye Jane that understand your English. My baby understand me. That's why she is here. If anybody say, "Legba, I love you," you will now see that she's here. She's here. My baby, she's here. Ayé Dùkúsí ti bàjẹ́ pò po. In concluding, àmọ̀mọ́ olójú dúdú. Yeah. Because tẹ́ ẹ bá wo gbogbo bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe ń ba ayé jẹ́, ẹ wo gbogbo wọn náà. Ẹ ń gba owó lọ́wọ́ èèyàn nígbà tó di wípé kò fún yín lówó mọ́, tó náà fẹ́ defend ara òun, ẹ ń ló ní ara ẹ̀ náà. Ẹ̀yin dìdìrìn tẹ́ wá ní ẹ fi case bàbá àbèjì lẹ̀, case Lizzy ṣé kò tí tó fi lẹ̀ láti ọdún 4? Ọ̀rọ̀ bàbá àbèjì. Good morning, Anna Benjamin. Zimama gan ti rẹ́rìn pé ọ̀rọ̀ bàbá àbèjì tá a rí wípé ọ̀rọ̀ tó ṣe dá sí ni tó yẹ kó ti la ẹ̀mí lọ, tó yẹ kí gbogbo wa dá sí wípé à kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí o. Ẹ torí ẹ̀ mọ̀ wípé tẹ́ ẹ bá lọ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ lọ dá sí ọ̀rọ̀ tí ó kàn yín, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe update fún yín lọ́dọ̀ Ike. Àwa la sọ ìtumọ̀ odó tá a sọ fún yín, ṣùgbọ́n ṣé ẹ wá mọ̀ wípé ó kàn jẹ́ odó ni, ń pé ohun tó bá dé kò ń ríta, láì mọ̀ wípé irọ́ ló ń dé sí inú odó, ṣùgbọ́n ohun tó dé sábẹ́ odó, ex ọmọ odó ti gún jáde o. Ex ọmọ odó ti gún irọ́ tó fi pamọ́ sí inú odó, ó ti gún jáde. Ṣé wá rí wípé láti máa wá sọ pé fẹ́ debunk báwa ṣe ń sọ̀rọ̀ justice for Ìyá Ìbejì, ó máa difficult fún wọn. Reason lélẹ́yìí ni wípé Dorcas fúnra rẹ̀ ti contradict ara ẹ̀. Dorcas ó ti contradict ara ẹ̀ lórí matter yẹn.
So ọ̀hún ò lè sọ nǹkan tó ń sọ. Ọ̀ lè ṣe kí ni? Wọn ò lè sọ nǹkan tí òun sọ. Ọ̀ lè sọ nǹkan tó ṣe. Ẹnì kan wá sọ kó sọ pé nǹkan tó Dorcas ṣe fún àwọn bàbá àbèjì lélẹ̀. Nǹkan tọkàn ń fẹ́ ká ṣe náà ni wípé ká má sọ̀rọ̀ lórí case yẹn mọ́. Ṣé gbogbo wa la rò wípé bẹ́ẹ̀ lọ́lọ́pàá ẹ ọlọ́pàá ń gba bribe, ọlọ́pàá ń gba bribe? Ṣé bẹ́ẹ̀ náà la ṣe rò pé ọlọ́pàá ò wà ní òdodo rárá ni? Ṣé bẹ́ẹ̀ ni ọlọ́pàá wọn ṣe ní òdodo rárá ni? Àwọn èèyàn tó ń sáré kiri, tó ń sáré sọ́tún, tó ń sáré sósì, tó ò lè yọjú síta. Àbẹ́ẹ̀gbọ́n tí Bukky Jesse sọ ni Dorcas ó sá sínú ihò. Kí ló dé tí ò lè gbójú jáde? Kí ló dé tí ò lè gbé ojú jáde? Ẹ jẹ́ ká jọ máa ro 1 plus 1 papọ̀. Ẹ mọ̀ pa tí ń ṣeré látàárọ̀. Ẹ jẹ́ ká tún mú ká tún ń sọ. Kò ní lè gbé ojú jáde nítorí àwọn many many things tí ó ti fi ọwọ́ ẹ̀ tó ti fi fà. Kò ní lè ṣe kí ni? Kò ní lè gbé ojú jáde nítorí many many things tí ó ti fi ojú ọwọ́ ẹ̀ tó ti fi fà. Best caller ti pè wọlé o. Best, hello sir. Sir.
Ẹ má tí ì lọ.
Àìtí.
Má tí ì lọ.
Okay sir.
Ẹ tó máa lọ sórí tẹ̀lé tẹ́ ń lọ yẹn.
Okay.
Ó yẹ àwa ń wo match yẹn ń lọ lọ́wọ́, àdẹ̀gbọ́dọ̀ run commentary lórí ẹ̀.
Okay sir.
Ẹsẹ̀ gbàgbọ́ running, bouncing, running around. Still maintaining some speed. Lizzy using jab. Esabod having some speed. Punching the ear. The judges are here doing fine. More boxers coming out. Esabod blabbing. That is what she does best. Oh, she knows how to bounce. This woman is blabbing, blabbing, blabbing. Esabod is now attracts Okas Okete. Onikeke Leba coming to support Esagambo. Oh, this is massive. MHM International, straight from the heart. See, Mama. Oh, they are asking Lizzie to go slow and steady. What? What? Esagambo running to Turkey. She's running to Turkey. She received a powerful jab there. Lizzie punch her. Esabod back to what is called a entertainment blow. Esabod fell and once again. She staggered. Epagbo, Epagbo advised she leave the stage. Epagbo has pointing the old woman to leave. This is too much for the old woman. Lizzie raised her arm up to shoulder high, bending her elbow to create a hook. With her thumb on top of the field, she turns the whole body in the direction of the by turning her full and leg in the direction. Esabod, oh, Lizzie threw the punch. Esabod fell again. Okete is in the hole. Esabod calling Onikeke Leba to help. Lizzie now using jab. 1, 2, 3, 4, 5, 6. Jab, cross, lead hook, rear hook, lead uppercut. Esabod bleeding. She is speaking in tongue. Shobo, shaba, shaba, shobo, shibe, shaka. Oh, Lizzie still bouncing. Rear hook to the body. Oh, this is now a number combo like 1125, 1125. Lizzie coach jump out to save Esabod. Oh, maybe because Mr. Lawal comes from Ibadan. She wants to save her sister. See, Mama disagree. See, Mama jump out. She asked Ijemeso to go out. Oliver Cake jump out. Oh, one blow, seven die from Lizzie. They are all crawling on the floor. It is now a marathon fight. But Esabod is tired. She is seeing the ghost of Alaafin. She's seeing the ghost of Kwabad. Esabod throwing insane punches. Lizzie still bouncing. Lizzie still bouncing. Oh, Esabod is a disappointment. She can only blab and blab and blab. She's now flat on the ground. Oh, Yeye Mesho.
Orí ló orí ti ń kàn mí, orí ń first caller, first caller ni ìbátì ṣó tí mo dẹ̀ fẹ́ ṣe ò lọ́mọ, ṣó tí mo fẹ́ ṣe ò lọ́mọ báyìí, orí ń kàn mí ni. Ṣé iná ti rí i pé àwọn aláyọ̀ yàtọ̀ sí onípànùjẹ́? Ẹ jẹ́ kí n sinmi díẹ̀, gbogbo iṣan orí mi dìde. Ah, best caller, okay. Wọ́n ní ká tó ẹ ká gbọ́ orin ilé, ká gbọ́ orin ilé kó tó di pé a máa bọ́ sórí matter mi. Ah, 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 orí ń fọ́ mi gidi ni o. Ah, ó lẹ́sìkẹ́. Oh, hey, this best caller. Àbí kí n tẹ́wọ́ gbà láti bẹ̀ yẹn ni? Ṣé kí n tẹ́wọ́ gbà láti bẹ̀ yẹn ni? Ṣé kí n tẹ́wọ́ gbà láti bẹ̀ yẹn ni? Ẹ́ ó yẹ tẹ́yẹ sí nọ́mbà tó kọ sí màmá. Ok, ẹ wọ́n bá kí ẹ ká pin ní nọ́mbà. Aláì aláì sí ah, ó lágbára. Ó ní agbára. Ẹ ká tẹ nọ́mbà sí ojú fọ́nrán. Ṣé ká túbọ̀ ṣe ká nọ́mbà tó kọ? Ẹ ká fi nọ́mbà sójú. Ẹ̀yin ẹ̀bẹ̀ ká ṣe justice for Ìyá Ìbejì lónìí, but kò sí wàhálà, àwa ṣe lálẹ́. But ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ dá sí kíní, ẹ bá dá sí GoFundMe, ẹ bá dá sí GoFundMe yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa dá sí. Mo ń bọ̀, ẹ ká tẹ nọ́mbà jáde o. Mo ń bọ̀. WhatsApp ló ń lè ní o. WhatsApp only. Only. Àti pin nọ́mbà lẹ́bẹ̀ẹ́ yẹn o. Ah, wọ́n bá tó fi jẹ́ kí nìkan jẹ́ kí àti tẹ nọ́mbà tó kọ, nọ́mbà tó kọ nìyẹn. My belle invite, ah, invite, oh, inú mi ti kún. When we are talking about the see Ronaldo is playing for Argentina, tàbí tá a bá sọ wípé Ronaldo ń play for kíní kan Turkey. Now we are talking about the people wey dey inside the Facebook. All these people make not come here, make not come here at this one. Hey, for you in the one about the season, there was the one woman wey dem dey call Lizzy Anjorin. Lizzy Anjorin is the one, the pillar of the Hollywood actress. Because one people want to make her fall, they bring the matter come Facebook, come dey talk about the parapara DJ Omologo tó 2020 tó ń para lọ. Hey, my God, Lizzy Anjorin. Then use the Lizzy Anjorin do content lóríṣiríṣi, even gan Sagambo gbé sórí bí Wyclef, gbé sórí bí Wyclef wo bá tún ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó dé dandan mo sọjí ọmọ bá ń kẹ́ sọjí ẹ̀ sójì olówó gbọ́gbọ́rọ́ is a go want to go discuss that time with Dorcas Adeyinka. Dorcas Adeyinka is the good in manipulator. He is the good in manipulator to the extent that Dorcas can't bully anybody. Oh, she don dey do it. She don dey do it. She score many goals in life. She score many goals in life.
There's a one time Lizzy Anjorin go to Cotonou. Lizzy Anjorin go to Cotonou and go and I swear for the people wey dey disturb her. Na so we see the naked of the person in the social media that be dey come dey cry. We just dey pity am, pity am, pity am, pity am. Those don't cry, baby, stop crying. Everything will sort out. Na so we still see another one wey be say Jobotula still come come out. How many times una hear that the DKY lose his boxer because of Lizzy Anjorin about Dorcas? Anybody no hear? Anybody no hear about that one? Oh my God. Na so everybody come dey bully her. We me sef, the way they talk, the commentator wey dey talk now, I really, really be abuse Lizzy Anjorin that time. Na so I come dey think my head, think my head, think my head. Ah, my God. I come dey repent. I repent. This woman no offend me from nowhere. Why I come dey abuse her every time, every day? Na so so Lizzy Anjorin come dey look his enemy. Now everybody don lule. Even Zimama, Zimama, Zimama abuse, Zimama abuse Olójúdúdú yesterday. He's even carry Èṣù láàlú ògiri oko onílé kọ́gùn-kọ́gùn ọ̀nà ọ̀run. He then abuse it, then say, yeah. Okay, to use Lizzy to do content. Oh, come. Na so so boxer we dey find in the room. Even sef that time, even sef that time, everybody wey no hear, KB, he lost his only good dog wey dey like that time. Dem say the king, the name of the dog is the king. But we are still dey find the king up till now. We no know where king dey. About the matter, we are still on the matter. We are still on the matter. We are come dey come the matter. When we are talking about the matter, people come dey still dey shit the matter. Oh, now we are come dey see Jobotula no more. No Jobotula, no more. No Kete, no more. Ensa Bingo, no more. Who can be more again? We are more now because we are the specialists on this planet. Oh, Lizzy Anjorin, Lizzy Anjorin buy one shoe that he want to use the match his enemy. Who Lizzy Anjorin don match? Who Lizzy Anjorin don match? Z Mama don call in. Z Mama Ọmọlálùbáríkà don call in. Let's hear from here. Z Mama.
Ẹ ti di gíràn ọ̀nà. Lẹ́gbàá.
Ma.
Ẹ ti di gíràn.
Ó nágbára títà.
Kí lẹ mú láàárọ̀ yìí?
Ọlọ́run, akọ òyìnbó, akọ òyìnbó.
Eléjì akọ ọlọ́run ẹni pẹ̀lú mi.
Ó nágbára, ó nágbára títà mi.
Ọ̀rọ̀ yìí sùn mí.
Ó nágbára.
Ìwé gbára àwọn èbó bútẹ̀ máa ń sọ yìí. Èbó yìí gan-an ó break table.
In fact, ó ní ìmọ̀ gbà, ó dà pé ẹ̀mí òyìnbó gan ẹ̀ṣẹ̀ balẹ̀ mi ń sọ òyìnbó tẹ́lẹ̀ náà, sister mi ń sọ òyìnbó tẹ́lẹ̀, ó ẹ̀ṣẹ̀ balẹ̀ mi. Ó dà pé àdìgbàsọ ti ra fóònù yìí fún mi, àdìgbàsọ ti ra fóònù yìí fún mi, kìíní yẹn kàn.
Ó bá ìbò wá.
Ó bó ìbò wá ni.
Ìbò wá.
Èmi náà mọ̀ mọ̀ ẹ́.
Ẹ máa ṣe bẹ́ẹ̀, practice make perfect. Ẹ gba certificate láìpẹ́. Èyí bẹ́ẹ̀ ṣe máa fún yín.
Thank you, Adita Ikayo.
Adẹ́kùn ti tó kú bọ̀.
Ẹ ah, ó mà yà mí lẹ́nu kẹ, ah, ṣó jáde báyìí? Ẹ̀yin náà ti tẹná sí lára. Ah.
Ẹ̀yin náà ti gbà, ẹ fọwọ́ lẹ́rọ̀, ẹ sit right. Ẹ wò ó lẹ́gbàá.
Ẹ.
Ṣẹ́rí ó ti pẹ́ sí Tòkunbọ̀ tí máa ń ṣe fáwọn èèyàn tó máa ń bá ń fọwọ́ pé ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Èmi ò lọ fún Tòkunbọ̀. Èso tó talẹ̀ jáde ni. Èso lèmi náà. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi.
Èso lèmi náà táwọn òbí ń wò pé ibi táwọn gba ilé ayé àwọn dé.
Èrè ọwọ́ rèé.
Ọmọ wọn tó kùtì bá dàgbà. Ọmọ ọmọ ló máa ń mú.
Ọmọ ọmọ.
Tábà wá rí èèyàn tó jẹ́ pé kò rí ọmọ ọmọ ẹ̀ mú, tó bá wò pókè òun fẹ́ ba àwọn ọmọ ọlọ́mọ tí àwọn ìyá ti invest ní wọn lórí, tó fẹ́ máa sọ fún ìyàwó padà kó fẹ́ pàwádé kú, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ tá bá fi ojú òun náà tó nù ọba fọ́.
Ah, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ lẹ́gbàá.
Ah, kò jù bẹ́ẹ̀ lọ.
So mi ì ní lọ fún Tòkunbọ̀, mi ì lọ fún Tòkunbọ̀ mọ́. Ṣé rí àwọn èso àgàdá àná ẹ̀yẹn, àná ara rẹ̀ ayé ro. Èmi ò ṣe lẹ́yìn nǹkan tí mo lè ṣe lẹ́yìn ni mo fẹ́ ìta gbangba ọ̀pọ̀ tí máa bá yéèyàn jẹ́.
Là ń béwé ajílẹ̀ kẹgẹ́.
Tòkunbọ̀.
Ìta gbangba ni ó máa jókòó báyìí, a máa ní inú ìbàjẹ́ èèyàn ni ti ń jẹun. Bàbá yé yín jẹ́, bàbá yé ọmọ rẹ jẹ́. Ẹ wo Tókunbọ̀, ó sì ní sinmi lórí ọmọ ló ṣe ń jókòó báyé ọmọ jẹ́. Tó bá dé bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ìjìgbàgbà tó gbé dọ́ hospital tó níwọ̀ orí kan tó ṣe tẹ́jẹ̀ ń gbẹ tóun náà, ṣé ó máa ráyè wá jókòó pé màá bá yé yín jẹ́? Tókunbọ̀ á sún. Ah, kábíyèsí Elédùmarè, ó lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn parúbọ̀ àtàwọn àgbààgbà ilẹ̀ yìí àgbáyé torí òun ló taṣọ wọn mọ́lẹ̀.
Èmi náà gbèdì.
Ṣé mo sọ yé yín?
Mo gbèdì fún wọn.
Lẹ́gbàá.
Mo gbèdì.
Ẹni tó bá sọ pé òun fẹ́ káànú Tòkunbọ̀, kò bá jẹ́ àfa o, kò bá jẹ́ babaláwo, wọ́n fẹ̀mí rẹ̀ mí ni tó bá lè fọmọ ẹ̀ lẹ̀ kó káànú Tòkunbọ̀.
Èmi ti witness fẹ̀mí rẹ̀mí rí. Èmi ò fẹ́ fẹ̀mí rẹ̀mí mọ́ o. Èmi ti witness fẹ̀mí rẹ̀mí.
Fẹ̀mí rẹ̀ mi lélẹ́yìn, wọ́n sọ pé kí wọ́n fẹ́ fi gbogbo lẹ̀ mọ́ ọmọ ẹ̀mí ọmọ ẹ̀kan lẹ̀, èèyàn kan ó ti tó nínú family ẹ̀, but ẹni tó bá ti lè fọmọ ẹ lẹ̀ kó má wulẹ̀ dá sọ̀rọ̀ tó pọ̀ torí Tòkunbọ̀ ti gun gírí kọjá orí ewé. Tó ti ẹyin Tókunbọ̀, òun ló lọ kọ́ igi mèrè ẹ̀ tí yóò ṣọ́ gbìgbì, ó tún wà lọ gbòmí alágbè báyìí.
Káì mọ̀nà.
So kí àwọn èèyàn máa wò 7 days ní show ẹ̀ tí wọ́n lè ti ṣe máa step back kára wo nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn.
Káì.
Ah, lẹ́gbàá.
Ẹ́?
Ẹni tó bá sọ pé Tòkunbọ̀, ah, ìkúlẹ̀ abiyamọ.
Ah, èmi ẹ lè gbọ́rù ah tí mo ti gbọ́, mo gbọ́ pé náà. Ah.
Ó lọ. Tí àjálù ìbá dé, olúkálukú ya lúkúwè.
Ìyíbù gan, ìyíbù gan, mo lo Google ni, mo lo Google ni mà.
Sọ̀rọ̀ mi yé yín?
Mo lo Google ni.
Ká nípa àwọn èèyàn ti ṣe fún, wọ́n ti kan original tó ti ṣe fún àwọn ọmọ ẹ̀ sí ìkan náà, àwọn ọmọ ẹ̀ mọ̀ pé mẹ́ta ló kù, ìkan tí wọ́n wé. Mẹ́ta tó kù yẹn tó ti fi irú àná yẹn tó ti bu ẹ̀tẹ̀ sí lára tó ń tẹ́ tí gbogbo ara ẹ̀ ti ṣe tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, kí ló dé máa sọ nínú gbólá dẹ́tẹ̀ ń gbé bọ́ta. Irú wálé tí yẹn ti dè òkú ayé tó ti parẹ́ yẹn, tó ti yẹ yín, tó tí yẹn bá dé, á máa rùn kiri ni, á máa rùn kiri ni tí gbogbo tó ti gbogbo ọmọ nulẹ̀ títí náà dẹ̀ gbígbé eléèrà síbẹ̀. Kẹ́ mọ̀ pé ó ti ní nǹkan tí wọ́n máa gbọ́ bí àwọn ọmọ ìṣe máa bọ́ nínú àjàgà ló máa sáré. Kò ní sọ pé òun fẹ́ wá rí sí ọmọ ọlọ́mọ mọ́. Gbogbo ẹnu ẹ̀yà yamayama yẹn, òun kọ́ máa wà lórí gbogbo ní kú, ṣùgbọ́n ó máa kú sáyé. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ní ayé ẹ̀ tí Tòkunbọ̀ bá sáyé wá, tí Tòkunbọ̀ ṣẹ́ni wọ́n jẹ́ ilé ìní máa ṣe láti láyé mi, mo rẹ́ẹ̀dì gbogbo nǹkan tí wọ́n gbà máa fi pọ̀. Nílé ayé Tòkunbọ̀ tó bá táyé wá, kò ní ṣerú ẹ̀ mọ́ sọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó ti ń gbọ́ báyìí.
Lórí social media yìí, we go make this social media clean. Tábà rí arúgbó kan tó ti rí dementia, táwọn ọmọ ìbá tètè pé tí Tòkunbọ̀ bá rẹ́ anybody sí mi kọ́ pè mí, wọ́n máa fọ́ mọ́ wọn dín ní. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ṣé ń gbọ́ o?
Ẹni tó bá ń pè mí pé sì fi ẹsẹ̀ gbogbo ẹlẹ̀ ẹsẹ̀ bá ó máa fọmọ ẹ̀ dín ní. Ṣé kan tí mo sọ yé mi? Ẹ máa bá ṣòyìn lọ, tá máa rí ẹni tó bírí tó pera ní ewé nation àbí kíní kan nation tó bá mọ̀ pé òun ṣe tó àti bẹ́rù Tòkunbọ̀ sórí àyà òun gbé yìí òun gbà kó máa bọ̀ kó wá tẹ́rí sí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ó yé mi. Ó tán.
Ẹ máa bẹ́ tòyìn lọ.
Jẹ́ ń gbọ́ o, jẹ́ ń gbọ́ o, ìròyìn lámú wá fún yín o. Jẹ́ bá fẹ́ jọ ní burúkú, ẹ má jọ ní burúkú o, ọ ti sọ fún yín o, èmi ò lè bí tí o, mo ti mọ̀ kúta.
Ẹ má bí tiẹ̀ o, ẹ má bí tiẹ̀ o. Àìsí bẹ̀rẹ̀ oògùn iṣẹ́ ìjọ kan la ṣe lórí oògùn tó pọ̀ tí mọ́tò kọlù èèyàn tó ń bò tí ì rí nǹkan kan.
Ẹ tuntun mọ̀ ní ọmọ ìnú fọ mọ́tò kọlù yẹn tọ́nú yín.
Oògùn gbọ́dọ̀ bá tó kú kọjá àti tí kò bá wọ mọ́tò lókù. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Wọ́n sì fi mọ́tò káàtì bẹ̀rẹ̀ iṣẹ́ ògùn. Tó bá parí iṣẹ́ ògùn jọ 7, tó kú bọ̀ lẹ́yìn kó má jáde nílé, kó má fẹsẹ̀ rìn. Tó bá lè fẹsẹ̀ àkókò rìn lẹ́gbẹ̀ẹ́ títì. Kí tó kú bọ̀ má rìn lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé òun lórí kí lọ fún ògùn ní èèwọ̀ ẹ̀. Mo ti fún ní ògùn. Mo ti fún ní èèwọ̀ ẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, overdose.
Wọ́n ti fi mọ́tò kọlù yàn. Àjẹsẹ́gbè. Nílé ayé ẹ̀ kò ní ṣe irú ẹ̀ mọ́.
Mo rí wípé fọ́ọ̀sù, mo rí pé fọ́ọ̀sù tẹ́ kọ́kọ́ ṣe fún.
Ṣé àwọn ọmọ ẹgbẹ́ tó sì ra star àtàwọn ọmọ ẹgbẹ́ tó ra star fún tó sì máa yẹ̀yàn gbẹ káwọn yẹn máa rà lọ. Wọ́n sì ní lọ́ ra star. Ṣùgbọ́n ẹni tó ní ló ra star tó bá dẹgbọn arinlẹ̀ tó kàgbákò látara tó púpọ̀. Tí wọ́n tó kòrókò tó kòrókò tó ọ̀bẹ̀gbẹ́ pé mọ́ ẹ máa rí pé wọ́n ní tẹ̀lé owó tí wọ́n fi ṣe wifi pé wọ́n fẹ́ ra star.
Kí lẹ wí? Èèpà ọ̀hún ní lè ra.
Wọ́n ní ṣebí wọ́n ní ló rà á, ṣebí tó ní ló fún yàn, tó bá ní kọ́ wọn ṣáà nílé fún mọ́.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn. Àsìkò ti tó, gbogbo ọdún ní tòkunbọ̀ tí ń ṣe bọ̀, àsìkò èrè gbogbo nǹkan tó bá gbà ní máa fi.
Ó yá.
Mo dẹ̀ sọ fún pé tádìí ẹ̀ bá dà mí lóògùn kí ní fọlẹ́yìn nìkan máa páládìyẹ kò ní yìn mí mọ́.
Èèpà torí tó bá yín mi ábìbìkúbì.
Tó bá yìn mí, ó sì lè tún sọ pé òun ṣáà ti yẹn bímọ ìmí, òun ti bímọ ìmí. Wọn kò ní máa pàdé yẹn, máa dẹ̀ tún pọmọ ẹ̀ sọ́ra kò ní yìn mí mọ́, kò ní exist.
Léwéjewé.
Ẹ kó ojú lọ́nà ṣòkò ń bọ̀ fún òkòlé.
Lẹ́nìí.
Ọjọ́ 7 ni.
Ah, mi ò gbọ́dọ̀ mi sí ẹ, mo máa wà mẹ́bàá, mo máa wà mẹ́.
Ẹ tó mọ̀ pé òun ò dira wọn lájẹ
Bàbá ti má ti ẹ̀ tí mọ̀ pé àwọn ti Libya lòdì, flag Libya ni wọ́n máa jù.
Àwọn ọmọ kò lájẹsára, òun ò ní tábìlì, òun ò ní tẹ̀pẹ̀ dànù, kó máa wo show mi, kó má tẹ̀lé sí i. Aka 7 days ó lè máa wo show mi.
Àfọmọ abilọ̀jẹ̀ ló lè bẹ́ẹ̀gùn ṣeré, ló lè bẹ́ẹ̀gùn ṣeré o, ló lè bẹ́ẹ̀gùn.
Ọlọ́ọ̀lọ́gbà mi ṣe bí ìfibá ṣeré o, gbogbo nǹkan tí mo ṣe fún lórí mídíà.
Kò ń ṣeré o, èmi mọ̀, kò ń ṣeré, èmi kọrin ọ̀jẹ̀ fún yín.
Ṣe fún Tòkunbọ̀ lẹ́yìn, àwọn èèyàn ṣe fún lẹ́yìn, èmi ò ní ṣe fún lẹ́yìn. Ìtó yẹ kí n ṣe lẹ́yìn, mo ṣe lẹ́yìn. Ṣùgbọ́n ilé ìfẹ́ kó rí ni.
Kò ń ṣeré o.
Àti kí ni ẹ bá dé àtọkùnbọ̀, wọ́n á bẹ̀bẹ̀, wọ́n á gbẹ̀bọ̀ ìyọnu ayé òní gbà lọ́wọ́ ẹ. Ó fi Elédùmarè búra. Kì í ṣe agbára mi o, agbára àwọn tó ní ilé ayé ni. Tókunbọ̀, wọ́n á gbẹ̀bọ̀ ìyọnu àgbà, wọ́n á dà sí ẹ láyà, bẹ́ẹ̀ ló sọ fún ẹ. Ẹ wo lẹ́gbàá, Tókunbọ̀ á bẹ̀bẹ̀ ara rẹ̀, mi ò ní bẹ̀bẹ̀. Táwọn àgbà bá sì máa bẹ̀bẹ̀, nǹkan tí Tòkunbọ̀ ní rí mú wálẹ̀, tí ò ní rí múlẹ̀ lọ́ máa bèrè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, nílé ayé ẹ̀ kò ní ṣerú ẹ̀ mọ́.
In fact, Bá a ṣe máa ṣe broadcast, a máa broadcast ẹ̀ débi bó o bá ẹni bá lọ tẹ́lí sí yìí tí bàbá Jírébi gbé kù.
Ẹ máa ṣe.
Bàbá, thank you ma, thank you. Mo báǹkì, ẹ̀yin náà ẹ pèsè bí ẹ wo, no pity for Tokunbo. We are here clearly and justically now. We are here ṣe rí njọ yẹn, ó yẹ kí gbogbo wa lè gbọ́ ohun oorun dùn náà.